QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV, Accra and beyond.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio, QHTV, QH gbogbo ẹ̀ tí a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ibẹ̀ náà làwọn àti àtúntí kì í pè ẹ̀kú àmójúbà wa ní ọ̀tẹ̀ yìí. Ǹjẹ́ ọmọ ojúmọ́ kan àṣà kan rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò ti pè àwọn ní ah, kí ló dé tí ó fi pẹ́ díẹ̀ ní ẹ ti mọ̀ bá ti máa ń ṣe pé kó lè bá a da òun náà ni. Now a ti wá dé nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ṣé Lẹ́rọ̀ ni àbí tipátipá?
Omi jókè. Olóòtú, ọ̀nà wo lẹ fẹ́ jẹ́ kí n gbégbà? Bẹ́ẹ̀ bá ṣe ní ṣe ní ṣe.
Ẹ ọkùnrin ìfẹ́ kí.
Ẹ mọ̀ pé a máa ní VAR.
Téèyàn máa lọ ń wo pé bó ṣe lọ láfítà tí Bó ṣe jẹ́ lélẹ̀.
Wọ́n á ní rẹfúrí lórí fíìtò máa sọ pé. Bó ṣe
In fact, kó tiẹ̀ wá jẹ́ pé kò rí báyìí gan. Ẹ wá fẹ́ kí àdùnfin léwu fún yín fọ́rùn ni.
Torí tí ma tẹ wá ní pé.
Tí n bá ní ẹ dìde tẹ́ tètè dìde.
Tí tètè dìde.
Ìfọ́rùn tàdùnfin léwu.
Kò yẹ dìde torí mi fẹ́ káfí wìbú mi pé àní wọ́n
Àìní wò dìde o, kìíní kan olè ni wọ́n o. Àní ẹgbẹ́ pé lukọ̀ ni ẹ pè lólè lánàá.
Badagry Alhaji.
Ẹ ìrọ́ kà àbí kí náà pè wọ́n náà?
Badagry.
Onírọ́ àbí kí náà pè wọ́n? Ok.
Wọ́n máa ń jalè, wọ́n máa ń parọ́.
Àdùnfin Ẹ wọ́n jà Badagry gbọ́.
Wọ́n dẹ̀ múlẹ̀ wọ́n múlẹ̀ dẹ̀ Kútọ́nù.
So ẹ̀yin olólùfẹ́ wa, ibi tí a máa yà sí ẹni púpọ̀ díẹ̀, ọ̀dọ̀ ya Mohbad là ń lọ mi ní parọ́ fún yín. Ọ̀rọ̀ justice for Mohbad, ó dàbí pé ya Mohbad ti fẹ́ wá sọ di comedy báyìí látàrí àwọn nǹkan kan, àwọn nǹkan kan àtàwọn nǹkan kan tó jẹyọ. A máa yà síbẹ̀. Bákan náà, kí n má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ wa tí ẹ bá fẹ́ ṣe ọjọ́ ìbí, tẹ́ wá ń fẹ́ kán bá yín fi ewì, tẹ́ fẹ́ kán bá yín fi ewì kí ọlọ́jọ́ ìbí dáadáa, ó lè jẹ́ ọmọ yín ló ń ṣe birthday, ó lè jẹ́ ọkọ yín, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ bàbá tàbí màmá yín, àbí kẹ́ fẹ́ ṣe remembrance àwọn àgbàlagbà tó ti kú gan, tẹ́ fẹ́ kán bá yín kéwì láti kí wọn dáadáa. Àwọn nǹkan tó jẹ́ṣẹ́ ti Àdùfẹ́ Akéwì nìyẹn. Ẹ gbìyànjú kẹ́ẹ̀kan sí wa, Àdùfẹ́ Akéwì àbáyín kí wọn, inú yín á dùn, inú ọlọ́jọ́ ìbí gan tẹ́ ṣe fún á dùn. A lè jẹ́ rárá wa o, àwọn nǹkan tẹ́ lè ṣe fún àwọn èèyàn táwọn èèyàn náà lè ṣe fún ẹ̀yin náà, ṣùgbọ́n ìtọ́wò là máa dùn ọbẹ̀. Ẹ jẹ́ kí Àdùfẹ́ Akéwì kọ́kọ́ ẹjọ́ gbé adé bẹ̀.
Òró gángan làbòsù, tilétilé kan ò gbọ́dọ̀ tilé rẹ̀ o, tilẹ̀kùn tilẹ̀kùn kan ò gbọ́dọ̀ tilẹ̀kùn ọjà o. Òró lé o, ọmọ ẹlẹ́kan àkọ́dá náà o, ọmọ wọn ń lù, ẹsẹ̀ ń lù nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ àgbò ló ṣìyàn lóníkọ́lá rẹ̀ ẹ fi bọ́ gbogbo ọlọ́fin gbàtàjà ọgbọ̀ràn bàbá yín ní ìlọrẹ̀ má gbò wá. Kí n tó má gbòdé o, kí n tó má gbòdé, bàbá yín ti fàjábọ̀ gbogbo ọlọ́fin, gbogbo ọlọ́fin ló ṣàkúlẹ̀ ẹ̀bọ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ ọmọ níta àjígbà o. Bẹ́rù bá jẹ́ àgbà tirẹ̀, ìwọ̀fà bá jẹ́ àgbà tirẹ̀, ẹ̀yin fúnra lára yín bá wá jẹ́ o, ẹ̀yin àgbà ti tẹ̀yìn nínú ilé àwọn bàbá Òró gangan là ń bọ̀ sùn àwọ̀.
Bàbá tó bí lọ́mọ.
Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ yòókù lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sílé iṣẹ́ QH Radio, ibẹ̀ láti bá yín ṣe o.
Kò jù bẹ́ẹ̀ lọ.
A ò bá yín gbọ́ lọ́jọ́ bí sórí afẹ́fẹ́ ọ̀kan nù yún á tún wọ́n bá yín kan lọ́jọ́ ìbí o.
Ó tún jẹ́ lẹ́ẹ̀kejì. Àwa máa yóò máa wú.
A ó bá yín ṣe Wo bẹ́ẹ̀ bá fẹ́ Ṣòkú àgbà, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio.
Bẹ́ẹ̀ni.
Àwa alálẹ̀ bá yín ṣe o.
Bẹ́ẹ̀ni.
Promo tún wà. Bá a bá ti bá yín ṣe ṣáàdà tán. Àtúbà yín
Àtúbà kì í lórí rédíò, àtúbà yín kí wọn lórí rédíò.
Orí ńlá ló jẹ́ fún yín o.
Ìwúrí ńlá ni o, ìwúrí ńlá ni.
Bẹ́ẹ̀ bá kọ́ lọ́jọ́ bí dákun lọ́jọ́ kó lọ́ máa ń gbọ́ QH Radio.
Wàláhì tàlà.
Wọ́n bá mi kí ọ láìpẹ́. Bó bá gbọ́, á ní ṣé mi mo bá yọ ọ́, ṣé mi mo jù báyìí.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ó yẹ káwú inú rẹ̀ á dùn falala. Wọ́n kọ́ wọn níta ní kẹ́rì adùn sí ilẹ̀.
Àárín yẹn gangan nìyẹn.
Èmi làdùnfẹ́ o. Àdùnfẹ́ alóyin lóhùn tí wọ́n wí. Àdùnfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin ò lórí ìrì ọmọ QH Radio International ṣàǹtà lèmi ṣe o.
Ẹ̀yin wa, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Tí a bá ní ká tẹ̀lé ọ̀rọ̀ Àdùfẹ́ Akéwì, ibẹ̀ láti gbọ́ pé àwọn ìlú kan ń bẹ tán fi jò ṣe bẹ́líìtì, àwọn kan wà tí pé kìnnì kan orí ẹja díndín ní ẹ máa jẹ nǹkan kan.
Gbọ́dọ̀ tó yẹ béèrè pé ṣé Àdùfẹ́ ṣé yóò fi sùúrù dìde ni àbí yóò fẹ́ràn?
Ẹ ń pé Àdùfẹ́ Akéwì ní upper hand jù yín lọ látàrí pé ewì yẹn náà fẹ́ gbọ́n táìmù yẹn. Ọ̀dọ́ tí yín wọ́n máa ń fẹ́ ta ọ́ sẹ́yìn ni. Ẹ̀yin náà dẹ̀ fẹ́ ta ọ́ sáwọn aráalé. Òun kálukú ló ní. Tó ẹ̀yin yẹn wa, ká bàbá gbà yín lásìkò, ẹ jẹ́ ká sáré họ dé iléeṣẹ́ OEA, ká fi ẹsẹ̀ kan sáré débẹ̀. Ìkan lára àwọn official sponsor iléeṣẹ́ OQH Radio, OEA Apps, wọ́n jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé a lè fọwọ́rọ́ sẹ́yìn. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn nǹkan tó jẹ́ oògùn ìbílẹ̀ tó ṣe ara lóore, tó lè fún yín lálàáfíà, òun nìkan tí wọ́n ń tà. Pábánbárì ẹ̀ òun ni ti ọṣẹ Túdè tí wọ́n rán wá sí ẹ̀yìn yẹn pé ká máa ṣàlàyé fún yín wípé ọṣẹ Túdè tí ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA wọ́n jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí wọn, màmá wọn láyé jọ̀hún. Wọ́n ní tó bá rí ẹnìkan tí ọ̀nà ẹ̀fẹ́ dàrú, àbí nǹkan ò lọ déédéé fún, àbí nǹkan kan wà tó ń bà nínú jẹ́, bóyá lórí ọmọ àbí lórí ara ẹ̀ àbí lórí ọkọ àbí lórí ìyàwó, ọṣẹ Túdè yẹn ni màmá yẹn máa ń ṣe fún wọn. Tó bá dẹ̀ ti fọṣẹ Túdè yẹn wẹ̀ báyìí, ọ̀nà wọn á dé là, gbogbo nǹkan tó bá ń dùn wọn á dẹ̀ bẹ̀rẹ̀ sí yọrí sí rere. Ibẹ̀ wá lẹ́ni tó ń léṣe OEA, ọwọ́ màmá wọn náà ti jogún ọṣẹ yẹn láti bíi 2021 láti ń polówó ọṣẹ yẹn fáwọn èèyàn. Àwọn èèyàn rà ó, wọ́n dẹ̀ ń ròyìn ẹ̀ fún wa pé báwọn bá ti fi ń wẹ̀ lóòótọ́ bẹ́ẹ̀ lọ́nà ńlá, gbogbo nǹkan tó ń dùn àwọn á dẹ̀ fi àwọn sílẹ̀. Ẹ já gbọ́ polówó wọn láàrin ìṣẹ́jú kan péré ká wá bọ́ sínú agbami ètò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ ńbẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, ọ̀gá àgbà tó ń léṣe OEA, àwọn gangan ni wọ́n máa gbé: +34 603840850, +34 60, no, +34 603840850, +34 603840850. Ẹ tún gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603840850, +34 603840850. Ayé gbẹ̀ngbẹ̀.
Olótú.
Wọ́n ní ìyá Mohbad ti sọ ọ̀rọ̀ tí à ń fà tí gbogbo èèyàn ń béèrè lọ́wọ́ ìjọba, because ọ̀rọ̀ ti di nǹkan, ọ̀rọ̀ ti kọjá nǹkan tá a lè sọ pé bóyá ọwọ́ Wùmí náà ti ń béèrè ẹ̀. Ó dẹ̀ ti kọjá nǹkan tá a lè sọ pé ọwọ́ ìyá Mohbad náà ti ń béèrè ẹ̀. Ọwọ́ ìjọba ni gbogbo àwọn tó jẹ́ justice for Mohbad supporters ti ń béèrè.
Béèrè.
Wọ́n wá ní ìyá Mohbad ti sọ kínní ẹ̀ di comedy. Ah, mo ní kí ló tó fi sọ di comedy? Ẹ̀gbọ́n yẹn ti ẹ̀fọ́ ni. Wọ́n ní tí n bá wo ìyá Mohbad dáadáa pé ṣé mi rí i pé wọ́n jọ Mọ́ládùn kẹ̀kẹ́lẹ̀ wo ni. Mo ní ah, Wọ́n ládùn báwo? Wọ́n náà mà ti turn kínní.
Justice for Mohbad.
Justice for Mohbad, wọ́n náà ti turn ẹ̀ sórin o.
Ẹ kò yẹ kó jọ wá lójú.
Mo lórin báwo? Wọ́n lè mi ò sí ń lù pé ìyá Mohbad ti release single track kan, pé ọdún kìí ṣe pé wọ́n ṣe studio, wọ́n ní wọ́n ṣe nínú ilé fúnra ara wọn ni. Kódà gan wọ́n ní elégbè kan tán wọ́n lọ́ bá wọn gbé lẹ́gbẹ̀ẹ́. Ǹjẹ́ bóun náà ṣe kọ́? Wọ́n ní wọ́n rántí orin kan tí Sàlàwà kọ wípé ọkọ̀ tó pé mélòó ní ṣùnà o, orí mi á dáa fún orí mi láṣẹ́wó kó pé kí n wá ṣùpọ̀, àbí kí ló kọ́ bàbá Mohbad yẹn náà? Ṣùpọ̀ no, ṣùpọ̀ kọ́ ẹ̀.
Alájí, a máa fààyè lẹ́rìí orí afẹ́fẹ́ tẹ̀lé kọrin fún wa.
Josi. Ẹgbẹ́ àti ẹ̀fẹ́ àtúnfẹ́ gbéṣẹ́ mi fún wa ni. Ṣùgbọ́n ní Sàlàwà yẹn mo gbọ́ ńgbà yẹn ẹ pé gbogbo ẹ̀ náà kọ́ lọ́ọ́ sí àná ni. Wọ́n náà ṣàkórin yẹn gan pé bàbá Mohbad kò ní sí iná, pé ṣé ó rà wọ́n láṣẹ kó tó ní káwọn wá, orí mi á dáa fún irú àwọn bí àdùfẹ́ akéwì ṣe máa ń fa kínní yẹn gùn yẹn. Elégbè tí wọ́n ló ń sọ̀rọ̀ yẹn, òun náà fẹ́ fi wé bí àwọn kókó orí elégbè tí wọ́n tẹ̀ náà pàṣọ yẹn wípé Jòsí, orí mi á dáa fún gbogbo àwọn ọmọ tí mo ní, orí wọn á dáa fún pé ọkọ̀ tó pa àwọn lónìí sí iná o, ẹ̀dá ìṣẹ̀dá wọn á dáa fún.
Iye lẹ́nu ya Mohbad náà.
Wọ́n kọrin ẹ̀ tó gùn jù ẹ̀ gan. Ọdún àwọn tó jẹ́ àwọn tiwọn náà wọ́n gbádùn orin yẹn, wọ́n náà like track tí wọ́n lẹ́nìkan wá ní ẹ fura o, torí pé ìfura lògùn àgbà. Wọ́n ní ṣé kìí ṣe pé torí àwọn bàbá Mohbad lọ kọrin tó ti lọ release single track, pé ṣé ìgbéyà Mohbad náà fẹ́ dọ́gbọ́n tó wọ studio ní pẹ̀lú tàǹpà boy, pé torí orin yẹn kí bàbá Mohbad náà tó wọ studio, ibi orí àga kan nulẹ̀ náà kọ́ ti release 45, 48 seconds ni wọ́n kọ́ release, tí ìyá Mohbad dẹ̀rí ó lé díẹ̀ ní 1 minute. Pé so kí ni a lè sọ pẹ̀lú tone tí ìyá Mohbad fi release àwọn ọ̀rọ̀ tuntun tuntun yìí jáde, pé kí ni òun fẹ́ jọ comedy o náà fi ní kan tàwé ẹ̀sìn mi lórí ètò. Mo dẹ̀ sọ pé sẹ́yìn tí nǹkan bá ti débí kò ṣeé dágbọ́, bẹ́ẹ̀ bá ṣe transfer ẹ̀sìn bí máa gbé wá bá wọn QH Radio family members ní tó ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ nìyẹn o.
Ẹ ṣe olóòtú, lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ kí n máa kí gbogbo àwọn QH family pátápátá, QH Radio family àti gbogbo ẹ̀yin bàbá wa.
Àwọn ẹbí aláyọ̀.
Pé apá àsìkò yìí ní gbogbo kíbi tẹ́ bá wà. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé màá yá nínú ọ̀rọ̀ ara àwọn callers tó máa ń pè wọlé ló tó máa sọ wípé gbogbo ohun tí ìyá Mohbad bá ń ṣe pátápátá lórí social media, wípé distraction ni. Wọ́n rò báwọn lè distract wa ni, ṣùgbọ́n kò lè work.
Kò lè work.
Bí ẹ ṣe ń gbé ọ̀rọ̀ yẹn gan kalẹ̀ pé ìyá Mohbad ń kọrin, ọlọ́mọ yẹn kárí nǹkan tí ó mọ̀ bá a lọ́kàn jẹ́, ó ti ń jẹ́ nǹkan tó ń bà mí lọ́kàn jẹ́.
Ah, pé wọ́n ń kọrin orin táǹkọ tí ń dùn máwọn tí wọ́n nú.
Pé Ó láwọn ọ̀rọ̀ kan téèyàn gbọ́dọ̀ máa sọ sábíamọ látàrí pé èèyàn náà níyà lé, àwa náà níyàwó lé, aláwọn ọmọ lé, so àwọn ọ̀rọ̀ kan téèyàn kì í sọ sábíamọ Téèyàn fi máa ń pọ́n wọn lé pé àbíamọ ni wọ́n, látàrí pé ẹni tó ru ẹrù fóṣù 9 tó dẹ̀ wọlé bọ̀ tó jáde, ìrìn àjò ló rìn.
Tá a náà sì jó bẹ́ẹ̀.
Ara àwọn ọkùnrin tá a fi máa ń pọ́n wọn lé nìyẹn. Torí ẹ̀ ní àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé kò ní ṣe é sọ sí àwọn bàbá, ó yẹ kéèyàn máa sọ sí ya yẹn.
Ó le láti sọ, ṣùgbọ́n èèyàn olúwa àfẹ́fà gidi sọ.
Àwọn Yorùbá tó máa fẹ́ bú yẹn wá sọ pé àpò ìrònú èèyàn ó ti bọ́ sómi.
Ẹni yẹn kò lọ́pọlọ nìyẹn, kò gbọ́n rárá nìyẹn.
Àpò ìrònú èèyàn Bọ́ sómi.
Instead kí wọ́n sọ pé orí ẹ̀ ti dàrú, wọ́n á rárá pẹ́ pé àpò ẹ̀ ti bọ́ sínú omi. Àwọn dẹ́bìtì group tó bá ti gbé lọ, kò sí nǹkan tó pọ̀ lẹ̀ tó fẹ́
Tí ìyá Mohbad bá tí fídíò bá tiẹ̀ jáde pé ìyá Mohbad wà ní church, òun kọrin gospel, A máa sọ wípé ọ̀rọ̀ Wọ́n tẹ̀lé pé Bíbélì gan sọ pé nínú gbogbo káṣá máa dúpẹ́.
tójú ní ọpẹ́. wọ́n yin lọ́nà lógo.
Ààrí fídíò kankan tó jáde tó tiẹ̀ ṣó pé ìyá Mohbad pé bóyá Christian tiẹ̀ ní, bóyá Muslim ní, bóyá èèyàn Ọlọ́run kan ní. Kí ìyá Mohbad wá jáde kan máa kọrin, ṣé orin tọ́ lẹ́nu ìyá Mohbad?
Ń taari nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ́lá wa máa ń sọ pé kéèyàn máa pè ní ìyá Mohbad torí pé kì í ṣe tó yẹn pè ní ìyá orúkọ kan, pé kéèyàn pè lórúkọ.
Ǹjẹ́ ó kọ́ wúrọ́ tiẹ̀ pé wọ́n náà àti láti fà yìí?
Bóyá rẹ́mi, bóyá èmi ò tiẹ̀ fẹ́ bọ́. Báwo lè yá ṣe máa kọrin?
Àríwá tó rẹ̀ ti kó bọ́ sọ.
Wọ́n pa àwọn aláṣẹ ó ṣe kó ràn kó tó fẹ́ wọn orí àwọn òun ó da. Ṣé rùsì ló yẹ kí ìyá Mohbad máa kọrin? Àwọn tí wọn ò rí Mohbad rí gan, oúnjẹ mẹ́ta wọn gan ò pé.
Kò tí ì pé ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Wọ́n máa ń ronú kan tó jọ látàrí pé wọ́n wà lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Bọ́dà bá wá rí ìyàwó bàdà wá jáde, a máa ṣe tó wọ̀n lórí social media. Bóyá ilẹ̀ Yorùbá kọ́ náà ti bí wọn ní o, àbí wọn ti ẹ̀ mọ̀ọ́kọ́ tó ń jàṣà ilẹ̀ Yorùbá.
Yorùbá ni wọ́n.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ọmọ sì wà nínú fíríjì.
Yorùbá ni wọ́n, àǹtí Bọ́sẹ̀.
Àkọ́bí ọmọ yín wà nínú fíríjì.
Àkọ́bí ọmọ ọlọ́kùnrin.
Bóyá wọ́n tún wá bímọ kiri síbòmí oṣù, àkọ́bí ọmọ yín lọ́kùnrin tá a mọ̀, ó wà nínú fíríjì.
Lọ́kùnrin, bẹ́ẹ̀ ni.
Kì wá ṣe pé àkọ́bí ọmọ lásán, ọmọ ológo yín ó wà nínú fíríjì.
Wọ́n dẹ̀ sọ fún kí ẹ tó bí.
Ta ni wọ́n bá máa ń pààrọ̀ wà fún? Ta ni wọ́n bá máa ń pariwo ẹ̀ kiri pé ìyá ẹ̀ ti ń kú lọ, ìjọba ẹ bá wá justice fún ìyá ẹ̀?
Ẹ má jẹ́ òkú.
Ṣé bí gbogbo aláṣàrí ìyá Timothy bó ṣe ń pariwo tó ń fara ya kiri?
Dísìn kò tí ì tán lára wọn.
Tí ìyá Timothy ń ṣe pépè tí wọ́n bá wá justice fọ́mọ òun títí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ìyá Timothy ṣì wà nù pain. Ṣáàrí ìyá Timothy kò tiẹ̀ jáde, kò tiẹ̀ sọ ẹ káàárọ̀ rí lórí social media.
Àwọn tó jẹ́ pé
Pé màmá Mohbad wá sọ social media di ẹ bí ẹ TV tó fẹ́ wò kankan kan tó wọnú ilé lọ sùn, ẹ wá ń kọrin. Bẹ́ẹ̀ làwọn kan ló máa gbé ẹ ló máa mú fóònù dání tá máa record ipò yẹ ẹ kọrin báyìí ní kẹ́ ẹ ṣe kọ́. Wọ́n wá sọ ní remote control tí wọ́n ń control kẹ́ báyìí ní kẹ́ ẹ ṣe. Ọmọ yín ń bẹ nínú fridge. Àwọn tí kì í ṣọmọ wọn lásán lọ́gbẹ́ wọ́n kàn ń jà látàrí pé kírú ẹ̀ mọ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ mi mọ́. Ẹ̀yin tó wá jẹ́ pé ọmọ yín ni, ẹ wá ń ṣe bí ọmọ kékeré tọ́ṣẹ̀ mú jáde, ẹ̀ ń kọrin.
Wọ́n wá jó orin tó fẹ́ jọ ti Sàláwá.
Ẹ wá ń kọrin pé káwọn ẹ̀ máa rí pé ẹ̀ ń kọrin pé ẹ wọ́n pè ní aláṣẹ ó ṣé kò rí kó tó fẹ́ yín sílé.
Kódà wọn lórí àwọn àdàfún.
Ṣé orin tó yẹ kán máa kọ lélẹ́yìí? Ṣé bí Mohbad ṣe wà nínú fíríjì láti November, ṣé dùnú wọn ni?
In fact, àwọn tí èsì àwọn náà nìkan kò dùn mọ́ wọn ní.
Ṣé bí gbogbo ogunlọ́gọ̀ ṣe ń pariwo justice for Mohbad là ń fẹ́ tí wọ́n ti rí justice sí, ṣé dùnú wọn ni?
Àwọn làwọn ò fẹ́ justice pé.
Àbọ̀mọ tí Wùmí gbé dání tínú yín dùn pé wọ́n fi Wùmí lé àtọ́mọ̀ ẹ̀, tẹ́lẹ̀ sọ pé kó lọ ṣe DNA test tí Wùmí ò ṣe, tó ń fọ̀rọ̀ èpè ránṣẹ́ padà sí ọkọ tẹ́ẹ̀jọ fẹ́ra yín tẹ́lẹ̀ tẹ́ bàjẹ́ fẹ́ra yín, ṣé dùnú yín ni? Ǹjẹ́ ṣé bí Wùmí ṣe bú bàbá bàbá tó ń pariwo mọ́ wọn, ṣé Wùmí lè bú bàbá tiẹ̀ bẹ́ẹ̀?
Oh my God.
Ẹ̀ẹ́dẹ̀ jókòó ní ìdẹ̀ ń dùn Wùmí, ẹ̀ẹ́dẹ̀ lè jókòó tì. Ebi ìwọ ló mọ sọ pé tá a bá jàbí ká kúkọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́yìn àti bàbá ẹ̀kẹ́tẹ́ bá ti jọ jẹ́ ọ̀tá ara yín, ẹ ti jọ bímọ fúnra yín rí.
Ọmọ òun ló wá kú.
Ó ti ẹ̀ jẹ́ wípé ẹ tún jáde ẹ sọ pé òun kọ́ ló lọ máa àwọn tẹ́ ẹ bí fún báwọn kan ló ní. Bí tẹ̀jẹ́ pé ń sọ bẹ́ẹ̀,
Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ yẹn dẹ̀ ti lọ sí gbogbo àgbáyé.
ṣùgbọ́n ẹ ṣàtijọ́ ní nǹkan kan pọ̀ rí. Àfi tẹ́ bá fẹ́ sọ nísìnyí pé àwọn kọ́ ló lọ ọmọ, ẹ wá produce bàbá ọmọ jáde, bàbá ọmọ tó fẹ́ dojú tirẹ̀, kẹ́ ẹ produce ẹ jáde kó wá sọ tẹnu ẹ pé òun lòun bí Mohbad. Kí ló dé tí ìyá Mohbad ń dojú tirẹ̀ tó ń dojú ti àwọn obìnrin? Torí rọ̀rọ̀ báyìí, bàbá Mohbad ló yẹ ká máa bẹnu àtẹ́lù pé kò ní ìtọ́jú lórí ọmọ, ipò ó ti gbàbọ̀dé lórí ọmọ.
Àbí
Ìtí àwọn Mohbad ń ṣe, bàbá Mohbad ló yẹ kó máa ṣe, torí pé ọmọ arobìnrin máa ń ta wọ́n ju ọkùnrin lọ látàrí pé ọmọdé.
ẹnìkan tiẹ̀ ní àṣé bàbá Mohbad náà kọrin? Mo ní ṣé ó ní bàárí bàbá Mohbad lọ rìlíìsì ni?
Tí bàbá Mohbad bá ń kọrin, gbogbo la mọ̀ pé olórin ni wọ́n.
Ó lòun lọ fún òun forin yin Ọlọ́run lógo kó òun sálẹ̀ para òun.
Ó dẹ̀ sórí tàbí pé látara wọn lọmọ ti kọ́ orin kíkọ ní Ọlọ́run.
Ó lóun dẹ̀ tó wá forin yẹn yin Ọlọ́run lógo. Ó ní gbé ọmọ bàbá Adébóyè kú, bàbá Adébóyè ṣe wàásù jọ́ kejì jọ́ Sunday.
Bàbá Adébóyè wá sójọ́ kejì.
Káwọn ìwà ní "Ah, bàbá yìí lè ṣe wàásù." Ṣùgbọ́n tá à ń sọ ni pé kéèyàn wá létí rògbò tọ́tẹ̀ kókó àtìkè kó a sọ orin àwọn kí ló kọ orin àwọn Sàlàwà Àbẹ̀ní.
Etí ìyá Mohbad tiẹ̀ ṣe ó kú díẹ̀ káàtó kéèyàn máa jáde kó máa kọrin lórí social media, kéèyàn ṣe mọ́lẹ̀ kó máa jáde. Bí bàbá Mohbad ṣe ń lọ sí wọ́n ṣe ń lọ kiri fún justice for Mohbad, ló yẹ kí ìyá Mohbad máa tẹ̀lé wọn lẹ́yìn.
Ó tó àjọ rìn ọ̀tẹ̀. Orí mi á dáa fún un.
Ó yẹ kó máa tẹ̀lé wọn lẹ́yìn pé ebi ẹjọ́ bímọ yín ni, jẹ́ ká jọ jàjà ipò tẹ́ bá ti àti jàjà tẹ́tẹ́ tí justice for Mohbad, kẹ́ ẹ máa tó pa kẹ́ ẹ máa kiri ayé mọ́, kẹ́ ẹ máa lọ́dọ̀ yín, kò káyé anybody.
Ẹ tún mọ̀ kiri ayé mọ́.
Wọ́n látàrí pé ọmọ sì wà nínú fridge, bí àwọn bá bó ṣe ń ronú sùn tó ń jí tó ń jẹun gan, ó sì yà mí lẹ́nu wípé Ọlọ́run sì dáhùn ìyá kan sáyé tó jẹ́ pé kọ́mọ́nù gan kò kàn wọ́n.
Àwọ̀ àmọ́ bóyá lóòótọ́ ni bí wọ́n ṣe ní ìsítà kí Mohbad gbowó ká ti fowó di lẹ́nu, àbí kó jẹ́ pé wọ́n promise ẹ̀ lówó.
Irú owó náà lè fún tó lè dàbí ọmọ tó ti lọ olóòtú?
Ah,
Olóòtú ẹ̀jẹ̀ bìrẹ̀ ọlẹ́rọ irú owó ló lè fún ara àwọn èèyàn tó jẹ́ pé kọ́mọ wọn tó rí yunifásitì wọ̀gán tí wọ́n lówó lọ́wọ́, wọ́n á lọ ta gbogbo jewelries wọn, wọ́n á lọ taṣọ. Mọ́mọ́ tàwa ti lọ kó jewelries tàrí tó sọ pé àwọn lọ kó fẹ́lẹ̀ kan tó ń kó lọ tó fẹ́ lò lọ sí ìnáwó ni, àṣé wọ́n lọ tà ni.
Látàrí kọ́ ọmọ lè rí owó lò.
Láti pé ká lè lọ sí school nígbà yẹn. So irú owó rẹ lè fún ya Mohbad tí ó ní iná tán? Ká gbé bẹ́ẹ̀sì gan fún tiẹ̀ rọ̀bà, ṣé bẹ́ẹ̀sì yẹn ò ní gbó ni? Kí wọ́n fún nílé ní kò yí pé ìyá Mohbad, látàrí pé gbogbo àrùn tó yẹ pa síta o, láti convince àwọn èèyàn pé ẹ Mohbad ẹjọ́ ẹ ti lọ, ilé ta fún yín ni, ṣé ilé ò ní tán ni? Àbí àwọn gan mọjọ́ tọ́lọ̀ ń kọ fáwọn táwọn kó kó lórí ilẹ̀ ìpè ni?
Ìdí tó fi yẹ ká ṣe dáadáa nìyẹn.
Ebú rẹ̀ ọ̀fẹ́ náà ní lónìí tó ṣe ń kọrin tó ń sọ pé àwọn ẹ̀ṣẹ̀ aṣẹ́wó ṣọ́ra ṣe wọ́n àwọn kó tó fi àwọn wọn lórí ọ̀fẹ́ ni. Kí ló tí wọ́n á fi orí ọ̀fẹ́ kan fi jà fún ọmọ tí wọ́n bí, ọmọ tán bí igi tí wọ́n ń ṣe báyìí, Ọlọ́run lè fi bí wọ́n wò.
Ó lè fi bí wọn.
Ọlọ́run lè, torí pé látàrí yín lọ́mọ yín ṣe wáyé. Iṣẹ́ tó lọ ń gbé fún òbí ni pé láti darí ọmọ.
Mójútó mọ.
Bẹ́ẹ̀ ni, ó ṣàwọnú báìbù, ádàwọnú Kùránì náà pé tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Nítorí lè wà nù báìbù pé tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi, iṣẹ́ tí Ọlọ́run gbé fòbí láti ṣe ni. Àwọn táwọn gbọ́ tó jẹ́ pé òbí ló lẹ́tọ̀ọ́ láti tọ́ ọmọ sọ́dọ̀ tó tó àti tó yẹ kó bí ọgẹ́ lè nísinmi. Ṣùgbọ́n òbí tó bá kúrò láti tọ́ ọmọ lọ́nà tó tó àti tó yẹ, ẹ̀ṣẹ̀ gan ni fún òbí yẹn. Á dẹ̀ gbàdájọ́ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí pé kìí ṣe ń tọ́lọ́ fẹjọ́ kọ́mọ ẹ̀ dà lọ́mọ ẹ̀ wá dà láyé. Gbogbo ikú bàbá tá à ń pariwo lónìí, ọwọ́ àwọn òbí ló ti wà. Olólórí ṣe kọ́ ní pé bí kúlẹ̀ ò bá pani tòdí ò lè pani. Ọwọ́ àwọn òbí ló ti wá. Mélòó mélòó la fẹ́ kà? Sọmọ tẹ́ ẹ rí tán búlì tí wọ́n á sọ̀t, tí bàbá ń lọ sílé ẹ̀, tí bàbá dẹ̀ sọ pé ẹ̀rọ má lè ṣe dáadáa ṣe, tó dẹ̀ sọ bàbá ẹ̀ pé bàbá ẹ má jẹ ẹ má wá convince. Àbọ̀mọ tí yà ń lọ síbẹ̀ tán gbóúnjẹ fún yàtọ̀, ọmọ sọ fún yà pé ẹ má jẹ oúnjẹ yẹn, ilé tọmọ yín ń gbé, ẹ dẹ̀ jábí owó dẹ̀ gbóúnjẹ fún ọmọ, dẹ̀ sọ pé kẹ́ ẹ má jẹ oúnjẹ yẹn. Ọmọ tó ní kẹ́ ẹ má jẹ oúnjẹ ẹ̀ mọ́ pé òun gan inú ewu ló ń gan wà nìyẹn.
Àbí.
Ẹ dẹ̀ lè kó ọmọ ẹ tún lè lọ ní ẹ lọ sùn.
Ẹ̀dẹ̀ tó padà àjọ mi.
Ẹ dẹ̀ tún padà wá ń jọ́ mi.
Ẹ̀ tó lọ lé, ẹ̀ tó padà wá, ẹ̀dẹ̀ ń lọ, ẹ̀dẹ̀ ń bọ̀.
Ọmọ tẹ̀ mọ́ pé wọ́n ń búlẹ̀, wọ́n á sọ̀tẹ̀, ipa wo nìyẹn ẹ̀ kó? Torí yẹ ló súnmọ́ ń gbà yẹn, ìyá súnmọ́ ju bàbá lọ.
Ìyá ẹ̀dẹ̀ ló ní kí wọ́n máa sọ̀rọ̀ ni o. Ẹ̀yin náà dẹ̀ sọ̀rọ̀.
Látàrí gbà tí ẹ̀gbọ́n bàbá Mohbad sọ pé ìyá ẹ̀ súnmọ́, látàrí pé má tí wọ́n ti wá sí wedding ẹ̀gbọ́n Mohbad ni Mohbad ti fàyè ẹ̀ mọ́ra.
Pé á ìyá ṣe rí báyìí, àfi kó máa wo àṣìṣe tí
Ọmọ sì mú yín mọ́ra, àṣé sàárè ọmọ, àṣé sàárè ara ẹ̀ ló mú mọ́ra tí ò tí ì mọ̀. Àṣé bó ṣe mú yẹ̀ mọ́ra, àṣé ó dẹ̀mí ara ẹ̀ légbodò ni. Ọwọ́ yìí ni kú ọmọ yìí ti wà kó tó wá látọwọ́ aráàta, ọwọ́ òbí ló ti wá. Wọ́n ṣàjíṣẹ́ fún yín látọwọ́ bàbá ẹ̀ pé ikú wà lórí ọmọ ẹ̀ báyìí báyìí kàṣà báyìí káwòdì. Bàbá dẹ̀ sọ fún wọn, ìyá ẹ̀ tí wá, ìyá ẹ̀ tí wá very bold.
Dákun aṣọ ẹ̀kan tó bá ti làágùn sí tó jẹ́ tiẹ̀ o.
Ìyá ẹ̀ tí wá wà very bold láti sọ wípé àwọn mọ̀ọ́mọ̀ fún wọn láṣọ fake ni.
Ah, ìyẹn ni ò dáa.
Bá a fẹ́ bá a kọ̀, bí ìyá ẹ̀ ṣe da ọmọ yìí, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dàyà Mohbad náà o, torí ẹ̀san bọ̀ wá ké látòrí àwọn tó pa, tó ṣekú pa, tá fún lọ́rùn mọ́nú pósí, àti wọ ìyá tó fèlì láti dáàbò bo ọmọ, ẹ̀san á ké lórí gbogbo wọn, àtàwọn tó fún mọ́nú pósí, àtàwọn tó ẹ̀ bá mẹ̀, àtàwọn tó pa, àtìyá tó fèlì láti dáàbò bo wọn àtó yẹ kó dáàbò bo ìyá kan náà, gbogbo wọn ò jẹ ẹ̀san kan náà ké lórí wọn. Ẹ̀san yẹn ti ń ké, wọn nísinmi.
Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé.
Wọn nísinmi.
A ti ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lé. Ẹ jẹ́ kí a jọ sọ o lórí bí ọ̀rọ̀ ṣe rìn àti lórí orin tí ìyá Mohbad kọ táwọn èèyàn complain pa ẹ̀sìn. Ẹ jẹ́ kí a jọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀, kó má jẹ́ pé bó ṣe kọrin dáadáa kó àdá yẹn tó bá gbé nǹkan tó dáa náà níṣẹ́ pé ó depend lórí ojú tí oníkálukú bá fi wo nǹkan.
Ẹ ṣáà sọ wípé àwọn kan ti ń support wọn pé wọ́n like àwọn orin tó kọ.
Bẹ́ẹ̀ ni, mọ́mí wa.
Kú ètò.
Ẹ ṣeun ma.
Ẹ káàsán, ẹ kú ètò.
Yes ma.
Ayé gbangba, ẹ kú iṣẹ́ o, ẹ kú ọpọlọ.
Ẹ ṣeun.
Àdùfẹ́ náà mo kí o. Ẹ kú iṣẹ́ náà.
Yes ma.
Ṣe rí ìyá Mohbad, ọ̀rọ̀ àkànpadà sẹ́yìn nítorí pé kò ń ṣe abiyamọ, abiyagbaja obìnrin ni. Òun ni ojú ò ṣe tì, tójú bá tì, ṣóun ló yẹ kó pa kọrin? Kò ń ṣe pé ó wà níbi tó jẹ́ pé òyìn máa máa sunkún, wọ́n máa máa dá lẹ́kùn. Olórí ọmọ, ọmọ olórí ire, ọmọ alálùbáríkà tó lọ bẹ́ẹ̀ yẹn. Ikú ti dé bóun náà bó ṣe wà yẹn, because kò lè ráàánú gbà mọ́ lórí nǹkan tó ṣe fọ́mọ yẹn. Òun ló pa ọmọ yẹn. Nígbà téèyàn ọlọ́bì kan tó ní kán ṣe ìràpadà fọ́mọ tó ní òun fún wọn ní aṣọ fèkì, ẹ̀rí pé ó fẹnu ara ẹ̀ rojọ́, dẹ̀ fẹnu ara ẹ̀ jẹ̀bi.
Ah.
Àbí ẹnu ẹ̀kọ́ ló fi jẹ̀bi? Ó wá bọ́ta, ó ní wọ́n ń pè é láṣẹ́wó.
Bẹ́ẹ̀ni.
Ṣáṣẹ́wó kọ́ ni? Òróró lọ sí ọ̀dọ̀ ọkọ lọ́kọ̀ gbóúnjẹ lọ. Tó bá dẹ̀ ti dago 9, o ò ní wọ kitchen sóúnjẹ fọ́kọ tìyẹ mọ́, ṣùgbọ́n láago 11 kọjá sáago 12, o lè lọ ṣe oúnjẹ fọkùnrin míì láti gbé lọ. Ìwọ yìí náà ló tún wá bọ́ ta pé ṣé bàbá Mohbad mọ̀gbà tó lóyún Mohbad wà lóṣù mélòó kan? Ẹ sọ fún mi, kí ló wá yàtọ̀ sáṣẹ́wó? Ǹjẹ́ aṣẹ́wó kọ́ ni bẹ́ẹ̀ yẹn? Òun gangan láṣẹ́wó, ó ti sọ̀rọ̀ ara ẹ̀ síta. Ẹni tí ò lójú tì, abiyagba ni. Ta ló yẹ kó sún ọ̀já ẹ̀? Ọmọ tó jẹ́ pé ò expect pé ó máa lóyún ẹ̀, oyún wà lára ẹ̀, wọ́n dẹ̀ tún wá sọ fún ẹ pé ọmọ yìí o, báyìí kàṣà báyìí kàṣà. Ta ló yẹ kó sún ọjà ipò ọjà yóò gbọ́dọ̀ túmọ̀ ẹ lára?
Pé kọjá má bàa tú.
Ẹ rí ìyá máa jẹ. Bẹ́ẹ̀ ni, à ń sún, à ń pọmọ sẹ́yìn, à ń ṣe ọjà yẹn kọ́ ni pé à ń pọmọ sẹ́yìn, à ń sọ̀jà ọjà wa ní pọmọ yẹn gbọ́dọ̀ ṣoríire, ó máa nálùbáríkà jù mí lọ, àwọn ọmọ mi máa lọ́lá jù mí lọ, wọ́n máa mọ̀ wọ́n jù mí lọ, gbogbo òkìkí rere nílé ayé wọ́n máa jẹ́ tiwọn. Ẹ̀wùlẹ̀ ẹ̀yìn ní tèmi máa wá, àwọn ló máa borí mi. Kò síbi ṣe lè pẹ́ tó láyé, àwọn ọmọ yìí ló máa gbẹ̀yìn mi, àwọn ló máa jù mí lọ ní gbogbo ọ̀nà kọ̀nà. Ṣábíàmọ́ nìyá Mohbad, àbíàgbà àbíàgbà. Tẹ bá ń gbọ́ ẹni ká má ṣe pé o, ṣùgbọ́n màá sọ ilé epo lórí burúkú obìnrin ni. Ẹni tí yóò gbọ́dọ̀ jí rí obìnrin òun nìyá Mohbad. Ọ̀rọ̀ wọn àti ìyá Wùnmí dẹ̀ wọra wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣe bíbẹ̀ wọn sọ ọ́ níjọ́ ìyàwó Wùnmí, wọn lọ́tọ̀ ni bàbá ẹ̀ táwọn ọmọ ọ̀tọ̀ lẹ́ni tó wá present as bàbá ẹ̀ náà. Kí ni ìyàtọ̀ wọn? Sàámú àtàjígbédà, ọ̀rọ̀ wọn wọ̀.
Ah.
It's just unfortunately for Mohbad to come across Wunmi. Just unfortunately tó come across, but bọ́lá ń bá ṣe kọrin àjò ẹ̀dá, bí mi ṣe mọ̀ pé bó ṣe rí nìyẹn fún Mohbad. Ọlọ́run kọrin àjò ẹ̀ ni pé àìpẹ́sẹ̀ Wunmi, because inú ilé ló ti kú, kò ń ṣe ta. Inú ilé ni bọ́ọ̀yì ti kú. Tó bá jẹ́ pé ibi ṣóò ni, kò ní délé, kò ní díjọ́ kejì kó tó parẹ́.
Ojú ẹsẹ̀ ló máa jẹ́.
Bẹ́ẹ̀ ni Aláàjì pẹ̀lẹ́jẹ̀ tí bàbá ẹ̀ náà wọ́n rí ní duvet. Àbúrò ìyá Mohbad náà dẹ̀ sọ the same thing. Òun náà jáde, ó ní Wùnmí nítorí pé òun tọ́mọ lọ́wọ́, nǹkan ṣẹ̀ṣẹ̀ dé làwọn ṣe dákẹ́. Òun náà fojú rí i, àwọn kan sọ̀rọ̀ ní ìyá Mohbad náà ó rí i, ṣùgbọ́n kò ní rí ayírádà obìnrin òun ló jẹ́. Ẹ jẹ́ kó máa ṣẹlẹ́yà nìṣó, ń ṣẹlẹ́yà ni.
Ah.
Ó ń ṣe bàbá ẹlẹ́yà, ẹlẹ́yà ẹ̀dẹ̀ yìí máa ó tún máa le jù ú lọ. Ọlọ́run jẹ́ ká dúrà kó sín, torí wọ́n máa fi ṣe yẹ̀yẹ́ gbẹ̀yìn ni. Àti èyí àgbà obìnrin toró ti dá yẹ̀yẹ́ yẹn náà kalẹ̀ nílé ọkọ ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
In fact, in fact.
Èébú ọ̀la, èébú ọ̀la fóbìnrin yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Èébú ọ̀la dáadáa. Tó bá ṣe stupid mistake nílé ọkọ ẹ̀ báyìí, wọ́n á ya gbà ni. Ọlọ́run má jẹ́ kó dilé moṣú gbẹ̀yìn. Ìyẹn ọmọ ẹ̀ obìnrin yẹn, Ọlọ́run má jẹ́ kó dilé moṣú gbẹ̀yìn fún nǹkan tí ìyá wọn ti lé kalẹ̀ yìí. You need to go and watch the play, don't leave it out. Kò yẹ yín. Àbí àgbà ni, ẹ jẹ́ kó máa ṣẹlẹ́yà ẹ̀ nìṣó.
Bẹ́ẹ̀ni mà.
Ọlọ́run á túbọ̀ fún yín ṣe. Ẹ jẹ́ káwọn ẹlòmíì pè.
Ah.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́mí wa.
Bye.
Tó wọ́n ní ètò bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì o. Ẹ jẹ́ àwọn nǹkan tí ó wà ń bè. Ẹ ló mà.
Ẹ lọ́wọ́ Aláàjì, ẹ káàsán.
Mọ́mí wa, ẹ ṣeun mà.
Ayé bọ̀bọ̀, ayé máa jì, ayé gbàǹgbà, ayé kanìdàmú kí yín o.
Ẹ káàsán ma.
Olórí láàfin, mo kí yín o.
Gbogbo akínyìn mà, ẹ ṣeun mà.
A máa ju yín ṣe o.
Àmì Ọlọ́run àti
Ajibat Damsala, mo kí àwọn náà o.
Akínyìn mà.
Alhaji, mo kẹ́yìn náà o. Ẹ ṣé o, ajé orí yín ò ní jábọ́ lágbára Olúwa. Ẹ ṣé gan, God bless you.
Yes ma.
Ṣe rí, obìnrin yẹn ò ní tìjú. Tó bá jẹ́ pé obìnrin tó ní tìjú ni, nígbà tó jáde títí bàbá ìmọ́lẹ̀, everybody pariwo lé lórí, ọ̀dọ́ àwọn kan ṣáìdì ẹ̀ tí mo gbọ́, wọ́n ní àwa a understand Yorùbá ni, wípé Yorùbá ló fi sọ̀rọ̀. Ṣé mo kọ́ ọmọ tápà lè ní?
Ok, àbí bí ègùn.
Àbí no, tápà tẹ̀ sì súnmọ́ kí n sọ pé Bangladesh mo ti wá. So àgbọ̀ Yorùbá.
Àbí India nìyẹn mọ́mì, kọ́mọ̀jẹ̀ pápọ̀ ọ̀nà ọ̀dọ̀ India náà.
Bẹ́ẹ̀ni, torí àwọn kan tún defend obìnrin yìí ìyẹn Abọ́sẹ̀dé. Wọ́n ní àwa pé àgbọ̀ Yorùbá ni, wípé Yorùbá ló fi sọ̀rọ̀, pé ẹ̀nà ẹ̀nà ló fi sọ̀rọ̀, wípé tó bí ìmọ́lẹ̀, wípé a ti lọ sin ìmọ́lẹ̀, pé ìmọ́lẹ̀ sì wà nínú yìnyín. Báwọn náà máa gbọ́ program wa. Ṣé mo sọ fún yín pé wọ́n plant wọn káàkiri ni? They are everywhere. So gbogbo nǹkan tá a bá ti sọ, wọ́n á gbé lọ fún wọn. Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ obìnrin yẹn, ìgbà tí bàbá ń lọ káàkiri láti jà fún justice, tí Abọ́sẹ̀dé tí ò jà fún justice, tó sọ pé kán lọ sí ọmọ ni, ẹ bá wá bá a béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Yorùbá, ṣé ilẹ̀ Yorùbá bọ́n ṣe ń ṣe nìyẹn? Ṣé ilẹ̀ Yorùbá bọ́n ṣe ń ṣe nìyẹn? Ṣé àṣà ilẹ̀ Yorùbá ni yí pé kí ìyàwó ọmọ, ìyàwó bàbá ọmọ kó bímọ, kí ọmọ ẹ̀ kó bímọ, ṣé yẹn tó dẹ̀ jẹ́ òun ni first ọkùnrin in that family, kí wọ́n má gbé placenta fún? Ṣé àṣà wa nìyẹn? Ṣé àṣà wa ni kó sọ yí pé wọ́n kọ́ débẹ̀ kọ́ sọ di ẹni? Ṣé àṣà wa nìyẹn? Ṣé Yorùbá nìyẹn? Ṣé àṣà wa ni pé kí ọmọ kí ó ṣàìsàn, mo bá ròde ṣàìsàn, kí ọmọ yẹn kọ́ pa sínú ilé, kọ́ má sọ fún bàbá ní ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, tó wá jẹ́ pé ìgbà tí ọmọ yẹn ti kú tó wọ́n ti ẹ̀ ń bá àwọn ẹni bàbá mọ́ ẹjọ́? Ṣé àṣà wa nìyẹn?
Ìyá náà kọ́ sọ fún pọ́nmọ́ ti kú.
Ṣé honestly, ṣé àṣà wa nìyẹn? Torí mi ò mọbi tí àwọn Yorùbá mi ti gba Yorùbá o. Honestly, a lè má gbọ́ Yorùbá dáadáa, but a sì gbọ́ díẹ̀. So èmi ò ṣe láwọn tó ń bá kí ẹ àwọn yẹn, because tó bá yẹ pé Yorùbá ni wọ́n, ó yẹ kó pe Abọ́sẹ̀dé, kó bá sọ̀rọ̀ níbi tó. Torí Yèyé Kúdí play ẹ̀, torí gbà tẹ́mi ń dúró dè yín pé kẹ́ bẹ̀rẹ̀ program, Yèyé Kúdí ó play ẹ̀. Ṣé igbá wákà ló yẹ kó gbé sí ẹjọ́ tó lọ lọ́hùn?
Ok, wọ́n play Wọ́n play wákà yẹn àbí?
Ibi tẹ́ ti máa mọ̀ nìyẹn. Yèyé Kúdí play wákà yẹn.
Ah, tọ́rọ̀ nǹkan ló dùn gan pé.
Yèyé Kúdí gan was short of word, honestly. Wọn ò mọ nǹkan tó lè sọ yí pé ó máa ga o, ìyá àmọ́lẹ̀ ó máa ga, nǹkan tó kọ̀ sọ nìyẹn. Ṣẹ́rí àwọn ará bíi wọ́n ti sọ di fracas. Obìnrin yóò mọ̀ pé nígbà tí kinní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, Aláàjì, ní orí program tó wà tẹ́lẹ̀, mo sọ, mo lóbìnrin yóò mọ nǹkan tó sọnù, pé ẹkún ọjọ́ alẹ́ ó máa sún, kò ní rẹ́ni rẹ̀. Ẹkún ọjọ́ nígbà tí ìmọ́lẹ̀ kọ́kọ́ kú, nǹkan tí mo sọ nìyẹn. Mo lóbìnrin yóò mọ nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀. Mo ní ẹkún ọjọ́ alẹ́ ó máa sún, and up till now kò tí ì mọ̀. Mi ìdẹ̀rọ̀ bó lè mọ̀, honestly. Wọ́n ní ajá tó bá máa sọnù ni kò ń gbé fèrè ọdẹ. Eléyìí ti sọnù, ó ti sọnù, torí pé kí ni ó pe owó ni. Money is not everything, money is not everything. Tí ọmọ ẹ bá wà láyé, nǹkan tó máa fún ayọ̀ tó máa fún ọ máa ju owó lọ. But wọ́n ti pa ọmọ ẹ lọ́wọ́, Fowó tó ọba fowó rẹ̀ ni gbogbo wọn lájọ máa jà fún justice of ọmọ ẹ. Ìwọ wá sọ wípé orí ẹ láṣẹ ẹjọ́ tó lọ́run. Ṣé ìgbà tó kọ́kọ́ fẹ́ ẹ, ṣé aṣẹ́wó ni ẹ̀ńgbà tó, ṣé orin tó yẹ kó máa kọ nìyẹn? Ṣé orin tó yẹ kí Abọ́sẹ̀dé máa kọ nìyẹn? Kò orin tó ń kọ yẹn kò tá ìgbà níbi tí máa mọ̀ nípa kọ̀ọ̀kan ti ṣe obìnrin yẹn nìyẹn. Orin tó ń kọ ẹ̀ ń sì kò tálì mọ́ nǹkan tó wà nílẹ̀ ìsìn, kò tálì rárá. So àwọn tó bá kọ́, kó padà lọ kọ́ tó lọ tún kọ́. Ó fẹ́ copy bàbá ìmọ́lẹ̀ ni bọ̀ bàbá ìmọ́lẹ̀ ń dárú ọmọ ẹ̀ ni, ó ń da abúlé sílẹ̀. Ṣẹ́rí nǹkan tó ṣe fún mà nìyẹn. Honestly, ṣé mo pé mo sọ ká ní ìlú yìí ni ẹ ìjọ tí kinní yẹn ṣẹlẹ̀, wọ́n máa send gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí, mo sọ because mo ṣiṣẹ́ pẹ̀lú social services, wọ́n máa send èèyàn lọ sílé bàbá yẹn. In fact, wọ́n máa fún lábẹ́rẹ́, honestly, kó fi sùn, kó fi relax. Tó bá ti wá sí yẹn tán, wọ́n wá send àwọn delegate lọ láti lọ counsel bàbá yìí. Nǹkan ńlá ló ń ṣe bàbá yìí tá a bá mọ̀. Ọpẹ́lọpẹ́ àdúrà àwa abiyamọ àti àwọn bàbá abiyamọ tó wà lẹ́yìn àti support tí má nìyí rí. Otherwise, má ní yóò bá ti collapse. But Ọlọ́run tó wà lẹ́yìn wọn ni ò tí jẹ́ kó collapse. Nǹkan kékeré kọ́ ló ṣe bàbá yẹn, nǹkan kékeré kọ́. Bàbá ń sá káàkiri kó lè rí justice fọmọ ẹ̀, kò béèrè ogún lọ́wọ́ yìí. Nǹkan tó máa jẹ Ọlọ́run àfùkù, even nǹkan tó bá tẹ̀ fún ní kankan nínú nǹkan àmọ́lẹ̀. Ṣe rí àwa tá a wà káàkiri yìí, mi ì ṣeré o, àwa tá a wà káàkiri ní gbogbo platform, tá a bá decide pé owó 1 pound la máa máa dá everyday fún bàbá Mohbad, bàbá Mohbad á wọ òkè, wọ́n á wà òkè, wọn ò dẹ̀ ní tọrọ jẹ. Tá a bá decide pé òkè, gbogbo nǹkan tí wọ́n, gbogbo nǹkan Mohbad yìí, wọn ò tiẹ̀ fẹ́, àwa ready láti support to the last minute. But bàbá yìí fi gbogbo everything sílẹ̀, ó ń wá justice fọmọ ẹ̀. Ìwọ wá gbégbá wákà o, nínú wákà tó gbọ́ kọ́gọ́ o, kò ń ṣe orin justice, kò ń ṣe orin ìdárò. Ọ ẹ wo Alhaji, ẹ wo tó bá tẹ̀ possible.
Wákà ni. Irú orin àwọn Sàláwà Àbẹ̀ní ni tiwọn yìí.
Bẹ́ẹ̀ni, bóyá ó dẹ̀ ti lọ bá Sàláwà Àbẹ̀ní ti fún ní go ahead láti lo orin ẹ̀. Mo dẹ̀ sọ pé Sàláwà Àbẹ̀ní ò lè ever fọwọ́ sí because abiyamọ tó dáa ní woman yẹn ní Sàláwà Àbẹ̀ní. Mo love ìwákà ẹ̀, kò lè fọwọ́ sí. Ṣẹ́rí Aláàjì, tó bá jẹ́ pé possible, tó bá mo ti fi voice message kan ránṣẹ́, mo lè ẹ lè má pè ẹ̀, but tó bá possible, ẹjọ́ tó rọ lọ́hùn, gbogbo ẹbí aláyọ̀ yìí, tó bá possible, ẹjọ́ tí any voice message Wùmí bá jáde, ẹ má jẹ́ ká máa play lórí platform yìí because a fi ń encourage ẹ ni, a fi ń promote ẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣẹlẹ̀ mọ̀ yí pé àwa abiyamọ nípa tí mo báyìí, ó ń ta wá lára, a lè lọ sọ nǹkan tí ò yẹ ká sọ, nǹkan tí ò yẹ ká sọ tá a sọ yẹn, ó máa grab ẹ ni. Nǹkan tó fẹ́ lọ fi ṣàdúró nìyẹn. So ẹjọ́ tó bá possible, ẹ má tẹ̀ jẹ́ ká wo side ẹ jẹ́ ká ignore ọmọ yẹn. Ọmọ yẹn mọ̀ bọ́ ṣe manipulate èèyàn. Ìgbà tí àwọn mi kan pé wọ́n ní Wùmí pé ọgbọ́n orí ẹ̀ lọ́lọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn tó ń ti Wùmí lẹ́yìn, in fact, tẹ bá mọ̀ wọ́n, tó náà bá ṣe ojú yín, ẹ mọ̀ pé kì í ṣe Wùmí nìkan ló ń dún, kò ń ṣe Wùmí nìkan ló ń dún bí Olóòlù. Ó ní àwọn kan tó ń sọ fún pé ṣe lè ṣe tọ̀hún tí Wùmí nìkan kọ́ ló ń ṣe é. Ó ní lọ́yà náà, ó ní àwọn follower náà, ṣó yẹ yín? Ó ní ẹ wo bá ṣe mú Wùmí tó yẹn, ẹ wo màmá Wùmí, kò kúrò lẹ́yìn ọmọ tiẹ̀, ó ń sá káàkiri, kò síbi tí woman yẹn ò tí ì rìn dé, but Ọlọ́run ti tó àṣírí ẹ̀ láti protect ọmọ tiẹ̀. But ìyá Mohbad, òun lọ gbégbá wákà, kò protect ọmọ tó ti kú. Ọmọ yẹn wọ́n ti pa ọmọ náà bò kó tiẹ̀, wọ́n tún protect dẹ́ òkú torí owó. Owó dẹ̀ máa tán, owó máa tán. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè. So tó bá possible, Aláàjì, ẹ mọ túrọ̀ ẹ̀ sí gbogbo ilé. Ẹ jọ, ẹ̀yin náà ẹ bá wa fojú wò ó. Ẹ má jẹ́ ká play anything concerning Wùmí lórí kíní mọ́. Any voice message tó bá ti gbé síta, ẹ má jẹ́ ìgbé wá sí bíbá. Èmi ní ọmọ sọ jẹ́sì ní omi ìmọ̀ nǹkan táwọn yòókù máa sọ o, but tó bá jẹ́ ti bàbá láti ọjọ́ tí wà lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tó bá jẹ́ pé látọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àbẹ́gbẹ́ látọ̀dọ̀ Mú ìwá àìbọ̀dọ̀ bàbá, ẹ lè gbé síta àti ìyá olórin wákà. But tó bá ti jẹ́ ti Wùmí, ẹ jẹ́, because ó ń wá everything, every ọ̀nà ni Wùmí wá láti fi provoke àwọn èèyàn kó lè sọ̀rọ̀, kó lè dì í mú. But àwọn ọlọ́gbọ́n làwa tó yẹ yín. So ẹ jẹ́ ká wò ó, ká gbé yẹ̀wò. Mo tú ẹ̀ sí gbogbo lé. Ẹ ṣé Aláàjì, God bless you.
Ẹ ṣé mọ́mí wa, ẹ ṣé.
Ẹ máa dé tó.
Ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ ni o.
Ọ̀rọ̀ ni mọ̀mí wa sọ. Mo ti sọ tẹ́lẹ̀ pé abiyamọ gidi wọn ò ní support ìyá Mohbad látàrí pé Nínú situation báyìí, wá rí i pé ó ń darin wákà, ó ń kọrin wákà. Ẹni tó yẹ kó jókòó sínú ilé kan máa tù nínú ni. Ẹni tó yẹ kó wà nílé káwọn máa pariwo pé ẹ jẹ́ ká ṣàánú ya yìí, ẹ jẹ́ bá wá justice for me, ẹ jẹ́ ká ṣàánú ya yìí. Mọ́mí dẹ̀ sọ ọ̀rọ̀ kan tó tọ́ọ̀chì mi pé ìyá Mohbad ò tí ì mọ nǹkan tó sọnù ní ìsinyìí.
Wọ́n ti máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́.
Pé ó dìgbà tó bá dọjọ́ alẹ́ kó tó mọ ohun tó sọnù. Owó èlò náà fẹ́ fún ìyá Mohbad ní ìsìn tó lè ju etí Mohbad àfúnká ló wà láyé lọ.
Hello ma.
Ẹ káàsán o.
Yes ma, mọ́mí wa.
Ẹ kú ètò. Ayé Canadian.
Ẹ ṣe mọ́mí wa, Ètò nìyẹn mà.
Ẹ kú ètò. Mo kí everybody o. Ẹ wo, ẹ̀yin ò notice pé ìyá Mohbad yẹn, wọ́n ti ń jó tàlàsó lórí ẹ̀? Ṣé kò yé yín? Wọ́n jó tàlàsó lórí nínú ọpọlọ ìyá Mohbad, torí ẹ̀ ló ṣe é ṣe bẹ́ẹ̀. Díẹ̀ ló kù sí ẹ rí pé tó bá yá sí, wọ́n lè ní pé orí ẹ̀ ti yí, ó ti ní dementia, wọ́n máa gbé lọ sí Yaba pẹ́ òsì, because nǹkan tí ó expect, nǹkan yẹn kọ́ ló ń bá. Gbogbo ọ̀nà tí wọ́n ń gbé gbà ẹ́, gbogbo ọ̀nà tí wọ́n lè gbà, Ọlọ́run di gbogbo bẹ̀ fún wọn. Wọn ò jẹ́ kí wọ́n rọ́nà lọ. Ṣé nǹkan tí mi sọ ìtìyẹ yìí yẹn tí wọn kò tẹ̀ jẹ́ kọ́ rọ́lọ̀ lọ yẹn, ó jẹ́ kókó fún toró ti wò ó pé at least tí wọ́n bá jẹ́ wọ́n ti sin Mohbad, gbogbo property tó wà lẹ̀, òun àti tó ti sọ pé òun àti Wùmí, àwọn akọ̀ gbé sí méjì, nítorí pé kí ni, àwọn èèyàn kan wà tẹ́ pé tí wọ́n bá yàn ṣiṣẹ́, wọ́n máa bá yàn calculate bọ́n ṣe máa bá yàn náwó. Wọ́n wà bẹ́ẹ̀. So ó ti fi two gé four pé you are two times two, ó ti di four. So tí wọ́n bá ti ṣe báyìí, máa pariwo síta, ìwọ lọ síbẹ̀ yẹn kó lọ pariwo, ìwọ máa sọ̀rọ̀, máa ṣe nǹkan tó bá wọn. Nǹkan tó wà bẹ́ẹ̀ yẹ kéèyàn kan fi màmá yẹn sílẹ̀. Ìgbà tó bá yá, wọn kàn gbọ́ pé wọ́n ti gbé lọ sí Yaba pósì, níbẹ̀ ló wà. Tó bá lè wo bẹ́ẹ̀, wọ́n á gbé lọ sáàrò, torí pé ní gbogbo àgbáyé, ní gbogbo èèyàn tó wà ní orí platform tí ò tẹ̀ ṣe gbogbo platform gan, wọn support ìwà ẹ̀. Anytime tó bá ti gbé orí burúkú ẹ̀ síta, àwọn èèyàn máa ń wà, wọ́n máa ń gbà, ó máa ń gbà sódì fún mi. Kò sẹ́ni pé ó fẹ́ gbọ́ nǹkan tó ń jẹ́ tiẹ̀. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Dẹ́ni kọ́kọ́ tí mo fẹ́ sọ lèmi sọ wípé wọ́n ní pé tó sọ pé wọ́n àwọn ọlọ́pàá, Sanwó-Olú pé ṣe autopsy fún Mohbad. Wọ́n ní pé mo gbọ́ o ní orí platform Arẹwà ipò sọ pé wọn ò ṣe kankan fún un. Èmi wá ń sọ ní Arẹwà wá ń sọ yìí pé nǹkan yìí tó bá tiẹ̀ máa ṣe, tó bá jẹ́ private autopsy náà máa ṣe, gbogbo nǹkan tó máa ṣe tó bá jẹ́ private, gbogbo ò lè jọ, kò lè wọ 1 million. Kí ló dé tí wọ́n lọ ṣe ní private something?
Tó fi wá jẹ́ pé ìlú èbó náà ń dárúkọ.
Wọ́n gbàgbé lóyìnbó, torí èmi lèmi sọ̀rọ̀ kan mú ìmọ̀ràn yẹn wá pé kẹ́ bá bàbá Mohbad sọ, torí pé nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà lè ṣe ni. Kò tó bá yẹ pé kò ń ṣe bẹ́ẹ̀, kàn jẹ́ kọ́mọ bá ṣe máa ṣe gbogbo wọn, ṣe autopsy, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá, gbogbo ẹ̀ náà lè ṣe lẹ́kọ̀ọ́ on private level, tó dẹ̀ yẹ pé bóyá títí one week gbogbo ẹ̀ máa jáde. So àwa kù sí orí kíná tí ń pè, àwa kù sí orí DNA tó wà bẹ́ẹ̀ tíyẹn lòun ò ní ṣe. Tó bá dẹ̀ gbé lọ sí kóòtù, ó ti di dandan kó ṣe. Èyí gbogbo ẹgbẹ́ pé gbogbo eléyìí tí ó ń sọ yẹn, tí Wùmí àti àwọn kákọ̀sì ẹ̀ ń sọ yẹn àti gbàmọ́ ẹ̀, nínú yàrá wọn ni wọ́n ti ń sọ. Torí pé kí ni, tó bá jójú ẹ̀, jọ́ọ̀jì máa ní kí wọ́n lọ ṣe níbẹ̀. Tó bá dẹ̀ sọ pé òun lè gbọ́ mọ́lẹ̀, òun ò lè ṣe kíní kan, wọ́n á gbé ẹni tó máa ṣe, wọ́n á gbé wá síbẹ̀ yẹn. Nǹkan yẹn ò ṣe, it's a question of kíákíá boss. Tó máa ti gbé sínú nǹkan tó máa gbé sí, ó máa jáde. Òyìnbó ti sáyé jẹ̀rọ̀ ju gbogbo wọn yẹn lọ. Ṣé kan tí mi sọ ẹ̀ ti yé yìí pátápátá? Wọ́n san owó autopsy, owó DNA, wọ́n san express owó fún ẹni tó fẹ́ ṣe. Ó ti tán, kò sí nǹkan tó wà ń bẹ̀, torí ọ̀rọ̀ tó bá ṣe tì ló máa gbé. So kò sí nǹkan. Sèmi máa bẹ̀ inú máa rọ̀ yín pé kẹ́ bá bàbá Mohbad sọ̀rọ̀ lórí ìyẹn. Tó bá jẹ́ wípé wọn ò ṣe, wọ́n dẹ̀ rí pé wọn ò ṣe, wọ́n jẹ́ ká lọ ṣe private one, ká kúrò nídìí ẹ̀, torí obìnrin yẹn sọ lẹ́yìn, ó dé, ó dàbí ẹni pé ìjọba wọn ò sanwó fún ibi ẹ̀ mọ́ṣúárì tí wọ́n gbé ọmọ yẹn tí kò fi ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Tó bá yẹ pé wọn ò ṣe, kó fún wọn lówó kó lọ ṣe in a private way. Nǹkan tí àwọn tó bá jẹ́ lówó, tó bá yẹ pé bàbá Mohbad lówó, ṣé wọn máa dúró dèjọba kan tó ṣe ni? Ṣé bí fúnra rẹ̀ ló máa lọ ṣe? Tó bá dẹ̀ ti di pé kán dáwó kán lọ ṣe, kò ń ṣe owó kankan táàrí irú ẹ̀ rí kí wọ́n lọ ṣe. Tó bá dẹ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣe ni, ká mọ̀ pé ó máa ṣe.
So nǹkan tẹ̀mí tún mú wá lọ́sàn-án yìí ni èmi ò mọ̀ o, bí kì í tún sọ ni o.
Idea gidi lẹ fún wa. Idea gidi lẹ fún wa mọ̀.
Tọ́lá àkọlé máa ẹ̀hẹ́n sọ àkọlé máa dúró pé ó lọ sí ìlú òyìn, lọ sí Amẹ́ríkà, torí pé according to Bukky Jesse, ó ní gbogbo bí tí wọ́n ti ń ṣe gbogbo nǹkan tó ń gbé lọ sí Amẹ́ríkà, ó lóun léèyàn bẹ́ẹ̀, ó ní gbogbo ẹ̀ lọ́ ti tẹ orúkọ Mohbad sí, ó ní nǹkan kò jáde pé irọ́ náà ń pa, ipe kan kò jẹ ẹni míì tó ti sọ lẹ́yìn ipe irọ́ ni. Tó bá wá jẹ́ irọ́ ni, ká fi wọ́n sílẹ̀. Wọ́n ti sọ, wọ́n náà sọ pé kó lọ gbé òkú wọn, kó lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe fún un. So tó wáyé pé gbọ́dọ̀ kẹ̀kẹ́ máa bá wọn ṣe ni, ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀, kẹ gbọ́ láti ẹnu ẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ti ṣe, àbọ̀ máa ṣe ní private way, ká mọ bí tá à ń lọ. Àkànlè jókòó ká máa dúró de Sanwó-Olú, torí àwọn eléyìí wọn mọ̀ pé ẹnì kọ̀ọ̀kan ha ní para. Tó bá jẹ́ àwọn fámìlì wọn ni wọ́n á mọ̀, torí pé àwa aṣẹ mọ̀ according to àwọn wọ́n ṣe jẹ́ tálíkà Ọlọ́run nǹkan kan báyẹn ni kò sí ẹ̀ ní débẹ̀ ẹ̀kan tó ṣe. Ìjọ mélòó ni gbogbo yẹn fi ṣe gbogbo ṣe ń bìbà? Kódà tó bá gbéyàn lójú títì bí ni mò ń sọ fún yín, téèyàn bá kú sójú títì, ẹyẹ tuntun fún kí tún sọ fún yín, tó bá jẹ́ ajá, wọ́n bá òkú ajá lójú títì tí ìjọba wa gbé, wọ́n máa lọ test ajá yẹn, wọ́n fẹ́ mọ nǹkan tó pa ajá yẹn, bóyá disease kan ti wọnú ìlú tí ajá yẹn ti lọ jẹ poison, àbó lọ jẹ poison kan, wọ́n fẹ́ mọ nǹkan tó pa ajá ni mò ń sọ fún yín o.
Tó jẹ́ ẹranko.
Tẹ bá wá, téèyàn bá wá rìn lójú, bẹ́ẹ̀ ni, téèyàn bá wá rìn lójú títì, ológbò sáré kọjá mọ́tò yín, tẹ́ ẹ bá pa, tẹ́ ẹ bá pa, because gbà tí mọ́tò ti pa, kámẹ́rà ti mú yín onítàn pé mọ́tò pa. Tó bá wá tó délé, kó tó délé, pósìtì yẹn á ti délé ẹ̀ pé ó pa ológbò ní aago báyìí báyìí báyìí, kó report rẹ̀ ní police station.
Ó ga o.
Àbí kan tí mi tó sí iye yìí, ipò ológbò yẹn kàn jọ, ó kàn kọjá lọ lójú títì ni mò ń sọ fún yín o.
Ó yé mi mà.
Àbí èèyàn kan wá mú ajá lọ, èèyàn kan wá mú ajá dání, ẹ wá ń sọ òkò fún ajá, wọn àpọ̀lọpàá fún yàn o, torí nǹkan ẹlẹ́mìí ni. Ṣé nǹkan tí mi sọ ẹ ti yé yín? Ológbò ọ̀rọ̀ ẹ ti yẹ nǹkan tó bá ti lẹ́mìí, tó ti ní ẹ̀jẹ̀, wọ́n respect ẹ̀ gan nílùú òyìnbó. Ṣé nǹkan tí mi sọ ẹ ti yé yín? So ibẹ̀ sọ ẹjọ́ nítorí Ọlọ́run, torí èmi ti gbọ́ lọ́nà méjì. Tó bá yẹ pé nǹkan tí wọ́n máa lọ ṣe private way ni, ẹ jẹ́ ká lọ ṣe. Ẹ má jẹ́ àdúró jẹ Sanwó-Olú o, bàbá Sanwó-Olú o, ẹnì kankan, because gbogbo àwọn irú ọmọ Sanwó, ọmọ bàbá Jagaban, ṣé bóun náà ni olórí ọ̀dọ́ ni?
Ok.
Sójà sì ni kò dá sí òun, àwọn ọmọ bá Jagaban àti gbogbo àwọn kákọ́sì, àwọn Jagaban, àwọn Elégùṣì, gbogbo wọn kankan náà ń lọ. So ó jẹ́ bí èrò ọkàn tèmi tí mo mú wá o.
Ẹ ṣeun. Ìmọ̀ràn tẹ́ fún wa yẹn, ìmọ̀ràn tó dáa ni.
So ẹ jẹ́ kẹ́ pé bàbá Mohbad kẹ́ pèlè lọ́wọ́ wọn káwọn tá à ń lọ. Ṣó yẹ yín sà?
Yes ma. Yes ma.
Àkàndé jókòó ká fọwọ́ lẹ́rán ká máa wò báyìí.
Ẹ ṣeun mọ́ mi wá.
So ẹ jẹ́ kí n fi platform bẹ́ẹ̀ pẹ̀lú mi káwọn nǹkan tó máa ṣẹlẹ̀ gbogbo.
Ẹ ṣe mọ́. Tó ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ yìí ó
Olótùú. Kò pàkàṣọ, òótọ́ ọ̀rọ̀ ni àwọn màmá wa mú kalẹ̀. Kò pàkàṣọ kankan. Ọ̀rọ̀ tó wá pàkàṣọ láti sọ pé àmọ́ táwọn jáde pé àwọn màmá wa wọ́n ti sọ òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀.
pé pàkàṣọ. Wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ti sọ ojú abẹ́ǹkò.
Èyí tí màmá wa tó wá sọ ní ìsìn, ọ̀rọ̀ ni wọ́n sọ pé bàbá Mohbad kí wọ́n jáde tán láti lọ ṣe DNA test ọmọ wọn ní private hospital.
Ọ̀rọ̀ wọn kò ti kúrò ní ẹni tó máa sọ pé bóyá òun ò rówó náà mọ́ sí, àbí wọ́n léèyàn lẹ́yìn.
Àbí wọn léèyàn lẹ́yìn, wọ́n lọ́lọ́ wọ́n léèyàn.
Wọ́n lọ́nà, wọ́n léèyàn, wọ́n tó ti lówó.
Ẹ wọn bẹ́ẹ̀ ni.
Ẹ lọ, ẹ káàsán o, ẹ káàsán.
Ẹ lọ́ Aláàjì o.
Yes ma, àbí yes sir.
Ẹ rọra sa, ẹ kú ètò o.
Ẹ ṣe gan sir, ẹ bá wa dá sí sir.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo fámìlì wa náà o.
Gbogbo lè ń kí yín o.
Yes sir.
Ojú tèmi kàn fi wo gbogbo ọ̀rọ̀ yìí sà. Ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad? Wá Ọlọ́run á ṣàánú wọn o.
Àmín.
Ọlọ́run á jẹ́ kí bí àwọn di ọpọlọ wọn síbì kan ni.
Ọlọ́run á tú wọn sílẹ̀ ibikíbi tó bá dì wọ́n sí.
Àmín.
Gbogbo tó ń sọ yìí, tó ń pe ọmọ wọn lọ́mọ àlè fún ara wọn kò dáa. Ẹ mú ọmọ yẹn, ẹ dójú tì gbà, ẹ fèlì, ẹ fèlì.
Nígbà tó wà láyé.
Ẹ ṣètò lórí ẹ̀pà tó wà láyé. Ọmọ yẹn tún kú tán náà, tí iná ẹ tún kọ̀ǹtínú
Ah.
láti máa fèlì ọmọ yẹn. Ẹ̀yin fún ara yín jáde síta, ẹni ọmọ tẹ́ ẹ bí ọmọ àlè ni. Ẹni tó ti tó yẹn nu ayé, tó ti lórúkọ, tó ti ṣe gbogbo ẹ̀. Ẹ hàn pé àkọọ́lẹ̀ burúkú náà ń kọ́lẹ̀ yìí.
Àkọọ́lẹ̀ burúkú.
Àkọọ́lẹ̀ tí ò dáa ni. Ọmọ wọn Blessing wà nílé ọkọ. Kí ló ọ̀rọ̀ wo ló fẹ́ kọ́kọ́ ẹ̀ máa sọ sí? Ojú ló fẹ́ káwọn ará ilé ọkọ ẹ̀ fi máa wò ó? Ẹ́ wọ́n ń dọ̀tí àwọn ọmọ yẹn. Àdúrà wà ń bẹ̀, ẹ sọ pé ọmọ àlè ni. Ẹ rò pé àá sì fẹ́ fẹ́ yàwó, àá sì fẹ́ ṣe ilé kan ló ń lọ láti lọ mú yàwó. Wọ́n fa ọmọ yẹn lẹ́nu ni. Tí wọ́n máa ń bíyàn, èèyàn gbọ́dọ̀ máa mú ẹyẹ ìdíyẹ kó fi máa lẹ̀ kó.
Nǹkan á bàjẹ́.
Tí wọ́n máa ń bí yín, ó yẹ kí wọ́n wo ọ̀rọ̀ tá a sọ síta, ẹ pé ẹyin dẹ lóhùn. Ẹ fún ara yín, èyí bẹ́ẹ̀ ni sà, ẹ̀yin lẹ́lẹ́bẹ̀ làwọn ọmọ yín pé ọmọ àlè ni wọ́n.
Tó bá ti jábọ́, parí.
Ìyẹn bẹ́ẹ̀ sà. Ọ̀nà kejì, mo kàn ní pé nǹkan tí Mohbad fi ń ṣe yìí náà, ó fẹ́ tẹ́rí ọ̀rọ̀ Mohbad àfiwé ọ̀rọ̀ Jésù. Ọ̀rọ̀ Mohbad ó súnmọ́ ọ̀rọ̀ Jésù gan-an ni. Látòrí pé kán tó bí Jésù, wọ́n ti sàsọtẹ́lẹ̀. Kán tó bí Mohbad, wọ́n sàsọtẹ́lẹ̀.
Ok.
Joseph lorúkọ bàbá Jésù, Joseph lorúkọ bàbá Muhammed, lorúkọ bàbá Mohbad.
Mohbad náà.
Kápẹ́ńtà ni bàbá Jésù, kápẹ́ńtà ni bàbá Mohbad.
Bàbá Mohbad náà.
Wọ́n máa bí Jésù, ọba kan lé Jésù káàkiri tó fẹ́ gbẹ̀mí Jésù. Àlẹ́kìlẹ̀ náà sí ọba kan náà tún wà, ó lọ́wọ́ ní ọ̀rọ̀ Mohbad náà tá a tún ń gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ah ah.
Tọ́ ló ń wá káàkiri.
Ah.
Sọ èyí sà, Jésù ó sọ̀rọ̀ kú ara ẹ̀ bó ṣe máa rí, Mohbad sọ̀rọ̀ kú ara ẹ̀ bó ṣe máa rí.
Ó jọra wọn. Ah ah. Ẹ̀yin èèyàn máa ń gbá rìsáàtì gan.
Lẹ́yìn ikú ẹ̀ 2017, 2017 ní jẹ́ Mohbad ti kọrin pé tóun bá kú tán, gbogbo ayé máa fẹ́ràn òun gan.
Research ni olóòtú.
Tábẹ́rẹ́ alọ́kọ́lọ́kùn tó dé, ó tún dojú àlá bẹ́ẹ̀ á lísì bí Jésù náà ṣe ń ṣe lówe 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 fún wa nìyẹn.
Ah ah. Ó jọra wọn.
Abẹ́ ìmọ̀ aláàjì.
Ó jọra wọn.
Ìgbà tó ń sin Jésù tó ọjọ́ kẹta, wọ́n débẹ̀, wọn ò bókú ẹ̀ mọ́.
Ó jíǹde Mohbad.
Mohbad náà wọ́n sin, lẹ́yìn ọ̀sẹ̀ kan wọ́n tún wú kúrò ńbẹ̀, kò sókú ẹ̀ mọ́ ńbẹ̀.
Ọjọ́ kẹta náà kò tó ọ̀sẹ̀ kan o, ọjọ́ kẹta náà ni o.
So èmi kàn rí pé Jésù náà controversy wà lórí oyún ẹ̀tọ́ ọmọ àlè ni ọmọ àlè kọ́.
Kókó ibẹ̀ ni pé wọ́n jọ jíǹde nulẹ̀ náà ni.
Àwọn àbí àwọn aládùúgbò ló ń pe Joseph pé à ṣé Maria lóyún ni? Joseph ní oyún báwo? Oyè ibo ló ń fẹ́ gbàdé? Maria kan tó ní bàbá rẹ̀ ò mọ̀.
Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ti Mohbad náà.
Àbí ìyá Mohbad kan ní òun ò mọ̀, bàbá Mohbad ò pé ìyàwó olóyún, ìyàwó ọkọ oyún wà ń bẹ̀, Ọlọ́run tọ́jú ẹ̀ pamọ́. Ó ẹ wò ó pé ìyá Mohbad kò tí ì pẹ́ jù, kọ́ńpọ́ síta, kọ́ń ṣàtúnṣe, kọ́ń ṣàtúnṣe. Ìtàn burúkú náà ń kọ́lẹ̀. Kọ́ńpọ́ síta, kọ́ń ìyá mi tó bá dàgbà á mú àdá, á fi bẹ́rì ìyá, á fi bẹ́rì ìyá yẹ àbí ìyá bàbẹ́ ẹ̀. Torí ìdọ̀tí náà ń lẹ̀ mọ́ gbogbo ẹbí, náà ń lẹ̀ mọ́ lára, náà ń lẹ̀ mọ́ àwọn ẹbí wọn lára. Kí ló dé ní ayé àfọwọ́fà fi sílẹ̀? Tówó náà ni àbí kí là ń wá? Tẹ wá fẹ́ báyé jẹ́, tẹ fẹ́ bọ̀dọ̀ jẹ́ nítorí owó ni. Òun ayé abáyé lọ o, aláàjì.
Ábà lọ, ábà lọ.
Ìmọ̀ràn mi fún ìyá Mohbad ni pé kán tètè ronú, kán pìwàdà, kò tí ì pẹ́ jù, never too late fún wọn láti ṣàtúnṣe.
Kó tó pẹ́ jù.
So bó ṣe rí nìyẹn, aláàjì.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Ẹ jẹ́ káwọn èèyàn máa bá ètò bọ̀ ọjà.
Àwọn èèyàn ń gbá rìsáàcì o.
Research yẹn lè kí n kà olóòtú.
Mo torí ọ̀rọ̀ Mohbad àti ti Jésù ìjọra wọn.
Hello?
Ẹ lóò máa mọ́mì wa.
Hello?
Mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò.
Hello?
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán. Yẹ ṣé ń gbèrò mi?
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ à ń gbọ́ yín dáadáa mà.
Ṣé ń gbọ́ mi sà? Ẹ jẹ́ kí n lò rédíò.
À ń gbọ́ yín dáadáa mà.
Ok, ṣe rí ọ̀rọ̀ màmá Mohbad, ẹ́? Ó ń try láti protest àdúrà àti Dàósà, kò fẹ́ jáde.
Nǹkan tó dẹ̀ ń protect ni wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀, because àwọn tó ń bá deal yìí, wọ́n lẹ́mìí ìdáríjì. Tó bá fà fà fà, tó bá win case yìí, wọ́n yìí máa gbàdúrà lọ́wọ́ ẹ̀, wọ́n máa gba Dàwúsà lọ́wọ́ ẹ̀, because wọ́n mọ̀ pé wọ́n mọ̀ source of this problem. Nǹkan tó kàn ń dùn mí ni bàbá Mohbad pé ó tún máa fojú sunkún ọmọ ẹlẹ́ẹ̀kejì. Àwọn tó ń bá deal, wọ́n jù lọ. Ẹ fi Wùmí sílẹ̀. Àwọn tí ìyá Mohbad tí tó ń ti Wùmí, tó ń gbé Wùmí lẹ́yìn, wọ́n ju ìyá Mohbad lọ. Ìyá Mohbad, mi ò mọ, ó dẹ̀ kórìí wọn ò pé ọpọlọ wọn. Mo sọ̀rọ̀ pé ẹnìkan kan máa ṣe pé mi báyìí tó rẹ̀ ni mo ṣe tí pè láti yọ. This is my first time. Ó dẹ̀ kórìí wọn ò pé, ọpọlọ wọn jò.
Ok, torí èpè lẹ́ẹ̀ fi pè.
Èmi ò mọ bí mo ṣe fẹ́ ṣe é nítorí mo ṣe pé because mo bí mo ṣe máa ṣe tí mo ní tí mi ò tí ò ní tí díẹ̀ díẹ̀ ò ní wọnú ẹ̀, because nǹkan tó ń ṣe ni pé nǹkan tó ní kó máa sọ ló ń sọ, nǹkan tó ní kó máa ṣe ló ń ṣe yẹn.
Tí ò ní sí èpè.
Òun dẹ̀ fi pé bóyá nítorí pé ókè wọ́n ti gba Mohbad, kò fẹ́ kán gba àdúrà, kò fẹ́ kán gba Dàúsà. Tẹ́ bá gbọ́nu statement orin tí ẹ inú ọ̀rọ̀ díẹ̀ tí àdúrà sọ, ó láwọn ò ní kú nítorí kinní yìí, àwọn nobody will die again. Ó sọ statement yẹn because ikú náà fi ń threaten àwọn tó kù fún pé tán bá jáde, tán bá sọ̀rọ̀, wọn á pa wọn, wọn á pa àdúrà again. Ìyá Mohbad ò bá jáde kó sọ ọ̀tọ̀. Ìyá Mohbad mọ nǹkan tó pa ọmọ ẹ̀, ó mọ̀, wọ́n ti sọ fún, ó mọ̀. Tí ò bá pa àwọn yẹn mọ́ lọ́wọ́, ohun kan tí wọ́n bá pa díẹ̀ ló máa kù, because àwọn no mercy ló ń bá dín kù, wọn ló ń bá dín wọn. Àwọn yẹn wọn lójú àánú. Gbogbo ìtọ́ ṣe ń tì tán ń tì tán ń dán fún ní chicken tó ń jẹ́ lẹ́ẹ̀wú bọ̀bọ̀bọ̀ yẹn, orí ẹ̀ máa pé wá nígbà tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Báwo ló ṣe máa gbọ́ ọmọ ológo lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ ń ṣe bí ọ̀dẹ̀, ó tún wá ń kọrin orí burúkú, orí òṣì, orí tó máa pẹ́ lẹ́kún lọ́jọ́ alẹ́? I don't me understand. I don't know. Ó yẹ ò pé so wọ́n láti rewind ẹ̀. Ó dàbí ó ṣe bí drummer boy tó máa ń rà fún wa nígbà tá a kiri, tá máa ń wà, tó máa ń jó káàkiri yẹn. Wọ́n láti rewind ìyá Mohbad. Àdúrà kó mọ̀ gbàdúrà ṣe wàyọ̀, ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀ bẹ̀, ẹ̀rù kùnbà.
Ok.
Ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀, àdúrà fẹ́ sọ̀rọ̀ bẹ̀, ẹ̀rù kùnbà. Àwọn tó dẹ̀ ń bá deal, tí wọ́n bá dẹ̀ sọ̀rọ̀ kán káṣíìrì wọn tètè tù, wọ́n máa pa wọ́n gbẹ̀yìn náà ní kéde. Mi ò ṣépè fún wọn, mi ò wí iṣẹ́ yìí kú o. Ẹ má get me wrong, mi ò wí iṣẹ́ yìí kú, but the bitter truth ni pé àwọn tí wọ́n bá deal, wọn ò láàánú.
Fact ni, fact lẹ́yìn sọ.
Ẹ wo, ṣé ẹ kí Naira Marley, Sam Larry, Ọba Ẹlẹ́gùṣì, Bàbá Fálànà àti Sanwó-Olú kọ́ wá fi àwọn ìgbésí ayé àwọn ọmọ wọn búra tí wọ́n bá ti mọ̀ yí pé Mohbad máa kú lọ́jọ́ tó pa yẹn, àti even Davido àti Chief Prince wọn, kọ́ wá fi ìgbésí ayé àwọn ọmọ wọn, kọ́ mú ìkan náà àwọn ọmọ wọn, kọ́ wá fi búra tó bá gbá àwọn ọmọ kan máa pa ọmọ yẹn lọ́jọ́ yẹn. Gbogbo wọn pátápátá kọ́ wá síta, kọ́ wá fi ìgbésí ayé àwọn búra pé kọ́ ṣe àwọn ọmọ bó ṣe ṣe Mohbad, táwọn ò bá mọ̀ before ọmọ yẹn tó kú pé wọ́n máa pa lọ́jọ́ yẹn.
Ah, ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá ni mọ̀. Ọ̀rọ̀ ńlá ni mọ̀.
Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, gbogbo wọn mọ̀, wọ́n mọ̀. In fact, Amẹ́ríkà ni mo wà. Mo ẹnìkan sọ statement kan bí bàbí kan fẹ́ kó tọmọ ẹ̀kan máa lọ ṣọmọ lọ́mọ léṣe. Ó mọ ẹ̀gbọ́n Wùmí àti ó before wọ́n ti fẹ́ fọmọ yẹn dájọ́ lọmọ yẹn lọ́sọ̀ pé olóògbà yẹn, lọmọ yẹn kọrin pé wọ́n ní kó wá bàbá tó sàbì, kó wá bọ̀ òwe orí nǹkan tó sàsì. Bàbá ẹ̀ dẹ̀ sa eré yẹn bẹ̀ síbẹ̀. Ìyá olórí burúkú yẹn náà, òun náà ló tún gbé fake aṣọ sílẹ̀.
Ah, ó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ, ó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ.
Kò dẹ̀ tún jáde, ó dẹ̀ tún ẹ ó máa sọ náà ni, toró máa ka gbẹ̀yìn náà ni. Wọ́n lè máa sọ kò gúpa lọ́jà nígbẹ̀yìn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Wọ́n kọrin wákà.
Ìgbà táwọn
Ìyá Mohbad náà fọ́ ni.
àwọn tó ránṣẹ́ ẹ filẹ̀ wákà yìí, ó máa kọ wákà yẹn nínú Ìdúmọ̀tà bó kò tí ń jẹ́ tọ́lọ́. Ó máa kọ́ láti Ìdúmọ̀tà, ó máa kọ́ káàkiri, á kọ́ káàkiri gbogbo inú ọjà yẹn ni. Tó bá kúrò ní Ìdúmọ̀tà, bọ́ sóṣòdì. Tó bá kúrò lóṣòdì, á bọ́ sí Yàbá. Ó máa kọ́ wákà yẹn kiri bẹ́ẹ̀ ni.
Oh my God. Ó ga o.
Báwo lọ ṣe máa gbọmọ ológo lọ́wọ́ ẹ, ìwọ tó yẹ kó wà nínú ọlá, kó máa jókòó nínú ọlọ́lẹ̀, kó máa ṣọmọ ẹ, kó máa kúnlẹ̀, káwọn mẹ́rin márùn máa kúnlẹ̀ síwájú ẹ̀. Àwọn afọ ẹni bíi nọ̀tì nínú owó tó sọ́kàn lára ẹ̀ ni.
Tó kọ̀ jẹ́ kókàn lanu ẹni ìhà ọkọ̀ dẹ̀ ní tó dẹ̀ ń sọ̀sọ̀ kú. Ẹ̀dẹ̀ tí ń bẹ̀rẹ̀ tí ò bá ti máa ṣe bí ẹnu ẹ̀ ló wà yẹn abápalu. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kẹ́lómi lè
Ẹ ṣeun mọ́ mi wá, ẹ ṣeun mọ́ mi wá, ẹ ṣe mà. Ẹ̀yin èèyàn, kíní kan ni mo fẹ́. Àǹtí Àjọkẹ́ Àdè láti United Kingdom, wọn làwọn táwọn sí wa lórí ètò.
Àwa náà wà táwọ̀ sí wọn padà. Wọ́n ṣe tá sí wa, àwa náà wà táwọ̀ sí.
Ẹ jọ̀ọ́.
Àwa wá fi tìfẹ́tìfẹ́ táwọ̀ sí.
Àwọn náà ò hate wá gbọ́n táwọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, kò sí nǹkan kan tó máa yẹ o. Láàrin 15 minutes sígbà tá a wà yìí, òun ni second program àgórí afẹ́fẹ́, torí pé ó pẹ́ wa ká tó délé ni. Abala kejì máa tẹ̀lé immediately ni. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ ń pè wá, àsìkò ti tó tá a máa dá ètò eléyìí dúró, but kò ní ju 15 minutes lọ. Kò sí nǹkan tó máa yẹ o, kò ní ju 15 minutes lọ tá a fi máa padà wọlé sórí ètò, torí pé ètò méjèèjì máa tẹ̀léra wọn ni, torí pé a ti pẹ́ ká tó dé tẹ́lẹ̀. Nítorí ìdí eléyìí, a wà fún yín ní Wàsíù tí ẹ̀ ń gbádùn lọ yẹn. Ẹ̀yẹ kan ra máa jẹ mùkútù ẹ̀ lọ. Láàrin ìṣẹ́jú 15, a máa padà wọlé sí abala kejì lórí ètò yìí. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. So ayé gbọ̀ngbẹ̀ ẹ̀ dágbére fáwọn ẹ̀ka wa.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá gidi, àwọn ìyá rere tó ti dá Àtàwọn tí wọ́n ráyè
Ẹnìkan ní fìlà yìí dàbí bí ẹnu ẹ̀rọ bá ní bẹ́ẹ̀ bí ọ̀nà àdúgbò tó ti ń tẹ̀rọ náà létí lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun ṣeun wa. Lórúkọ mi Abímbọ́lá Lágbájọ àti lórúkọ Àdùfẹ́ Akéwìlà kí pé èrè o, èrè yóò mọ̀ jẹ́ ti gbogbo wa. Ó dìgbà ká tó jọ máa pàdé ní apá kejì.
Tó ẹ̀yin yẹn wá, ẹ ṣé gan ni o. Tí yín tòótọ́, Quadri Hamzat, á pàdé láìpẹ́. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbá. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.